To re-roof these two blocks of 12 classrooms, including the principal and five principal offices. This singular effort of ours has injected life back into the school and boosted the morale of both the students and the staff. I would like to appreciate the Osun Community Social Development Agency under the leadership of Mrs. Funke Abokede, the general manager, for their financial interventions toward the renovation of the school laboratories. As the whole students association of the school, we quite understand that the government cannot provide all the facilities required by the school. Yes. The need to have a fundraising program for the school was conceived and implement and to complement the efforts of the government. Therefore, the following are some other critical areas of urgent financial needs of the school. One, there's an urgent need to erect a perimeter fence around the school premises to enhance the security of the school, the security of the staff, and of course the security of the students. Kí àwọn kidnapper kan mọ́ wá kidnap àwọn ọmọ wa o, God forbid. To rehabilitate, that is the rehabilitation of the classes in the re-roofed blocks of classrooms, including the principal and the vice principal's offices. The rehabilitation of another block of six classrooms within the premises, that is the third block, at the back of this very one that is facing us here, and a host of others. Appreciation. Back in the 80s, the NUD Grammar School was stocked with decent and highly dedicated teachers under the pioneer principal of the school, late Alhaji Wale Lasisi of blessed memory, who later handed the mantle of leadership of this great school over to Chief Mrs. Janet Mosunmade Folayan. Late Alhaji Wale Lasisi will always be remembered for setting an excellent pace for the growth of the school as the pioneer was a disciplinarian but very friendly to both the students and the staff. My father here seated used to call him Baba Olowe. Orúkọ tí bàbá wọn ń pè bàbá principal wọn gbà ẹni. Hardly could you hear Baba Wale Lasisi speaking without mixing his words with deep proverbs. So, ẹ bá wa fún bàbá Wale Lasisi látọwọ́ ẹ dákun. Bàbá mi, bàbá Yàyà, Chief Yàyà Àlàbí ilé ọ̀gá, bá dìde gbígbé fún recognition. Bàbá ẹ dìde dáadáa, ẹ bá fún bàbá láti wọ́. Back in the 80s, bàbá mi yẹn tó máa ń kó bàbá wa ní bàbá olówó yìí. Ẹ jókòó wà. Good. One of the uniqueness of late Alhaji Wale Lasisi was his high sense for creativity. He was perhaps the only principal in the entire secondary school in the whole Oyo State who changed the categorization of classes in the secondary school from being classified as class A, class B, class C, or class D to alternate, constant, normal, and parallel classes. And since then, I've never had such, even where I'm working in Kwara State. So it was very unique. He was the one that brought that for reasons best known to him, yes. And of course, uniqueness really radiated throughout the time we were here calling the shots. Like then I could remember I was in Form 1 normal class when we were there. So this, we owe late Alhaji Wale Lasisi wholesome gratitude. All the alumni, please stand up and Give Baba late Wale Lasisi a very big round of applause. And I want to, kábíyèsí, bàbá mi. Thank you, sir. Láti ṣe fún àwọn àkọ́kọ́ Lasisi, kọ́lọ́run bá gba àbọ̀ wọn. هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. Àmín. Thank you very much. Ẹ ṣé bàbá mi, ọ̀rọ̀ kábíyèsí. Chief Mrs. Janet Mosunmade Folayan, a very beautiful, very vibrant, and down-to-earth woman, and the English literature icon, took over from late Alhaji Wale Lasisi as the second principal of the school, with a very strong zeal to succeed and impact positively on the school. As students of this school, you can't just dare loiter around, just dare loiter around aimlessly within the school premises with Mama Folayan on ground. You dare not do that. Mama will be moving from one classroom to the other to put both the students and their teachers on their toes. Mama simply hates being lazy around. Mama o, mama o, mama o, Olúwa dá màmá sí fún wa. Ẹ ṣé gan. I want to use this opportunity to thank all our teachers, especially our pioneer teachers. Some are pioneer, some joined along the line when the train was already moving, and impacted positively on each and every one of us. My mathematics teacher, Mr. Lasisi, Mr. Aziz, by the time he was taking us longitude and latitude. He was using one of my friend, Paje. When he drew the circle, what is the semblance of this? Orí Paje. So, and that really brought the message very close to us and removed the phobia for mathematics. And Ọ̀gá Sawu Sawu. Yeah, that is the history guru. You're welcome, sir. Ọ̀gá Bọ́ládé, ha! Ọ̀gá mi, ẹkùn fúnra rẹ̀. Yes. So you know it. You know it. That's okay. All of you know it. Much more appreciated. She had the opportunity, Mama has the opportunity to get herself transferred to other big schools, given the deplorable condition of the school here. Big schools, given the deplorable condition of the school here, went better than the way she met it. Thank you, Mama. A dúpẹ́ o. Ẹ máa fún màmá yìí látẹ̀wọ́. Let me say this, I want to thank the entire staff and students. The entire staff of this school who work with Mama and who are still working with the current principals as we speak. Olúwa dá sọ́rọ̀ gbogbo yín náà sí rere o. Finally, I register my deep appreciation to all our invited guests for honoring our invitation. By participating in this important event and offering the token of donations, you are already part of the future success story of the school. And you'll be remembered whenever the history of the NUD Grammar School, Oke-Baale Osogbo, is being written, and by the time it's moving from strength to strength. Thank you very much.
Can we put our hands together for the professor? And he still remembers them. That's why he's a professor. Ẹ bá ń fún alátẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. We need to acknowledge the presence in our midst of two current principals. Mrs. Sidikat Adenike Agbola, coordinating principal. You kindly stand up for recognition. Thank you very much. And Mr. Abdul Ghani Olasupo, Principal, NUD Grammar School. We are very appreciative of the continuation process you have put in place. And I want to believe that these pioneers who sit here can also rejoice in what you are being able to do, trying to put additional efforts to make this place more habitable than this. In future, in the next couple of years, we should be able to see the impact that you also have made. The president, when speaking, said something I want to take off from it. He just used the word mama when he was trying to describe herself, beautiful, and she didn't expand much. But I don't know her age, but I know she must be over 70, 80, well. And if somebody at 80 is still looking this peperepe, then you must know that when she was a young girl and teaching you literature, it was not for nothing that she always said, "Hurry up, hurry up, hurry up." Please put your hands together for her again. Thank you very much. Where do we go next? We want to listen to a short lecture. Short lecture. Dr. Kazim Adebayo has told me it's not going to be a lengthy thing at all. He is speaking on behalf of our brother, Gangaria. As a big brother, I will veto your going for now. Immediately doctor finishes speaking, I will invite you. I won't allow you to go, Alhaji. Èmi náà ló kò mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Ẹ lè lọ sìn ẹ fún mi 10 minutes, tó bá kọjá 10 minutes. Lecturer aláwọ̀ ò ní pẹ́. You have to ẹ̀gbọ́n yín ni mo jẹ́. Aha, ẹ jókòó bẹ́ẹ̀. So let me quickly invite him. When he finishes, we call him. He's going to speak very briefly. Doctor won't, because Professor is not here.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Well, I am wearing the big shoe of Professor Akinmola Lasisi, which might be a little bit too big for me, but just I'm trying to wear about three socks so that it will be fit. Standing on existing protocol and recognizing very much the Ataoja of Osogbo, Kabiyesi, I am delighted to actually represent Prof here. He's the son of the soil and is well respected. And I introduce this topic. It's actually the impact of alumni association on the effective running of public schools in Nigeria. I consider my invitation to this meeting as a great honor for many reasons. Among these reasons are the fact that my father, Alhaji Wale Lasisi, who died very recently on 15th of November 2002, was the pioneer principal of this great school. So necessarily, as is expected, our family have shared and still have significant psychological and emotional involvement in the establishment and subsequent growth of the school. I remember as a young lad very well the day in 1980 when my father with excitement brought a letter home confirming his appointment as principal of this great school, the Nawair-ud-DEEN Grammar School, Oke-Baale, Osogbo. It is significant that it was this same school that my father started his journey as a principal of the secondary school. I have visited and combed the landed area of the school many times in the past, with a good part of it bushy, which is expected of a new school. Thereafter, I visited the school on many weekends and saw how the various classroom structures sprung up as well as other transformations. At home, my father also used to inform me of the bright students in the school, and it was indeed a great pride to my father to see eminent people among the alumni group. Indeed, he used to joke back in those days, "Àwọn ọmọ Bọ́lá Ìgè ọjọ́sí ló ti di professor báyìí o," which simply means the Bola education created, and various studies have shown correlation education is most Christian development. The much touted development of the information technology IT is still agriculture economic depends very much on the school education is done by the unit cost of secondary school education on average is about 1.3 times that of primary school. However, it is also affected by variables such as boarding facilities for those who are in the boarding school, efficiency of the use of teachers, among other things, because we've seen physics teachers teaching Yoruba in some instances. Traditionally, secondary school education has been funded mainly by the government and private body or bodies, such as individuals and religious missionary movements. Unfortunately, the quantum of funding of public secondary education from government has significantly depreciated, leading to the need to look for other sources of funding. This reduced control of government could be due to declining sources of revenue, contending issues like health, infrastructure, and food security, among others. This declining situation of the public secondary school is a great concern to all stakeholders and has aroused the participation of all stakeholders, including schools and alumni. What are the students that can be involved in this? The inadequacies of public secondary school education funding or political gains. The ambiguity of government position has not allowed stakeholders to be involved fully and officially. Hence, the strategies of involvement of alumni differs from one school to the other, or even within the same school from time to time. The various modes of involvement could include: one, employment of teachers in critical subjects where necessary, endowment of competitive prices to actually encourage our indigenous students to work harder, provision of learning facilities like books, libraries and laboratory equipment, renovation of classrooms and laboratory facilities, building of new infrastructures like halls and classrooms, or outright takeover of running of schools, etc. According to Barrister Wale Babalakin, the president of the Old Boys Association, for the taking over of the running of the school by the Old Boys Association. The Old Boys Association are We also need to know that this is not in any way peculiar to Nigeria. Many education institutions globally enjoy tremendous contribution from the alumni to the tune of over 65% of total cost. The only difference is that they have policies to guide such involvement and are also well organized. The role and method of the alumni is also dependent on the capacity and the influence of the members of the alumni as well as financial power, among others. However, it requires great wisdom to carry along all stakeholders, including the school management staffs, ministry officials, and the students who are expected to continue the good legacies that is being laid down by the alumni. What is the impact? From the foregoing, it's obvious alumni have a great concern to the improvement of the delivery of secondary school education. The issues of school efficiency and performance have become a largely political matters in recent times, with nobody publicly acknowledging the highly significant roles of the alumni. Dear alumni members, but you still have to continue in your humane efforts despite your not being recognized by the government in most times.
The event of today is further evidence of the roles of our alumni that are played in the development of the schools, let alone the various career talks organized by the Alumni Association, which have become the opportunity where young pupils see credible professionals and intellectuals who are doing well and impacting the society positively. These encounters have encouraged some of the young pupils to review their dream for their future and with determination to follow the path of excellence and professionalism. Otherwise, the only thing they see are politicians giving them the erroneous impression that politics is a career. In conclusion, the efforts of the alumni have contributed in no small measure to the increasing access to secondary education and the success rate recorded in the various examinations, including entry examination to the tertiary institutions, is there for us to see the impact. However, I recommend that the alumni associations need to be more organized, dynamic, and influential in the running of the schools so as to improve the performance of the schools and the level of education of the country in general. Great alumni here present, it should be assumed that alumni should not have any other allegiance besides the excellence of their alma mater. And this is the message that I've been asked to pass across, that we should not relent on our horse and we should just do more. Thank you very much.
Can we put our hands together for him, the more Dr. Kazim Adebayo? He said he was not going to stay long, and he hasn't stayed long. Please put your hands together for him. And could you kindly put your hands together for the man who wrote this speech that he read? Because somebody is a very young man at 81. Very soon he will be 82. He is still young. I'd like to present to us in our midst, please, attention, the Asiwaju of Osogbo land, Chief Ajadi Badmus. Can we put our hands together for him? Through the Osogbo Action Committee, Kabiyesi handed over to him. This man is working tirelessly to ensure pé Òṣogbo tòrò. Ẹ bá mi fún bàbá yìí látẹ̀wọ́ sí o. To ensure pé Òṣogbo tòrò. Ẹ bá mi fún bàbá yìí látẹ̀wọ́ sí o. Very soon we'll come to invite you, Gangaria. Thank you for respecting me and making. Yes, I say I'm thanking you for respecting me. I more or less ordered you to say, but it can spread. You can use it to spread. Sùkúù tá a ti jáde, ó gbọ́dọ̀ dára ju táwa bá lọ. That's the central message of an alumni association. Improving the community that you came in from. You came from this small community. Many of you are big men and women now. And now we see báyìí. Torí nínú kòkò dúdú náà ni wọ́n ti ń gbé ẹ̀kọ́ funfun jáde. It is everywhere. You just have to. Government will not do it. But if you can, you go to America, you come back and you say your friend says he's coming to you for holidays in Osogbo, and you say, "Let's go to your school." And he comes to see what is not very good. You won't feel the joy and confidence you had with him or her in the US are equal. So let us support this cause. It's a worthy cause. Lẹ́ẹ̀kan, Gàngàrí àwọn ti fẹ́ lọ, àní kí wọ́n máa lọ. A fẹ́ yọ̀ǹda wọn sìn. Bàkà tó yọ̀ǹda wọn. A ti bọ́ sí item number what? Item number 9. I'd like to invite him to this microphone. Wọ́n bá wa sọ̀rọ̀ ìṣẹ́jú mélòó kan kó tó máa lọ. Ẹ bá ń fún ẹ látẹ̀wọ́ o.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله ولا أكبر ولا حول ولا قوة إلا بالله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. Unto Almighty Allah we return all the glory. We thank Him a lot for sparing our life to fix that we are going to converge today for a special epoch event. But before I go, I want to sincerely appreciate the presence in our midst, the Ataoja Ọ̀nìnì tó nílùú ẹ̀, Ọba Ọlánìpẹ̀kun Láròóyè, bàbá kábíyèsí, ẹ máa pé kábíyèsí o. Òde ìlú Òṣogbo máa tòrò, Òṣogbo ò ní bàjẹ́. Also, I want to appreciate the presence in our midst, the newest Asiwaju of Osogbo land and double Bàbá wa Ṣípa of Òṣogbo. Bàbá, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí ilẹ̀ fún wa. Ọlọ́run sì jẹ́ kẹ́ ẹ̀mí gùn fún wa. I want to stand on the existing protocol. The retired principals, you are most welcome. All the teachers, retired but not tired. Distinguished guests, ladies and gentlemen, the Alumni Association of this great school, which I can be counted to be part of them, because I can see series of faces that I can consider to be my friends, my brothers. Professor, I can see Barrister Sarafade, my dear Alhajas, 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 you are all welcome. Today can be considered an epoch because it's the first of its kind in the history of this great school, Nawair-ud-DEEN Grammar School. I am also a member of Alumni Association of St. James Grammar School. That was my school, and I graduated around 1986, alongside with a lot of my friends here. It's a thing of joy to be here today. The word alumni means the coming together of the old students of a particular school for a purpose. And the purpose is to make sure they put things in order. The purpose is to make sure all the facilities in the school are working as expected. When I got here, I can see the level of dilapidation when you are talking of the classrooms. And I can see that about three blocks of classroom have been put in proper position as regard roofing. The roofing is completed, but we still have many things to do in the school to make it a full-scale classroom for learning. And I want to assure you today that the new governor of the Osun State is no other person than the Senator Nurudeen Ademola Adeleke Jackson. We are committed to education when we are talking of governance. And I want to assure you that this school will be counted among the school that will be renovated in the next few months, inshallah. Aside that, I want to assure the Osogbo, this is Osogbo Concord.
That what I'm aspiring for to represent Osogbo Federal Constituency, inshallah, come 2023 at the Great Chamber. Just take me by my word of my first federal constituency project. After my running with anybody, am I correct? If finally elected, I promise you that. Just Prof, I want you to write it down that Nawair-ud-deen will be incorporated to be part of my federal constituency project. Because we have a whole lot of program today. That is why you see me beckon on my brother that I will leave. But he used his power as brother, father, and he instructed me to sit down. And I am there. But before I leave today, you know that I've been passing through a lot of agony when it comes to politics, political campaign. And you all knew that I contested in the last election, but due to one reason or the other, I was unfairly ripped out. But I want to believe that this time is Gangaria on top. This is Gangaria on top. I want to welcome into our midst. Sorry, it's my Oga, my Oga on top. It's no other person than our SSG, the newest SSG. Is the son of the soil. Baba Teslim Ibrahim Biberi, you are most welcome. I want to speak on behalf of the state government before, but it's here to speak on behalf of the state government. But before I drop the microphone, I want to drop just a little amount of 100,000 naira today to support this cause. Thank you so much. I love you. I appreciate you.
Can we put our hands together for Maruf, our brother, the man we love to call Gangaria? Gangaria, before you go, you see, everything that God does, if you had not listened to me to stay behind, you wouldn't have met the SSG. You would have gone, then the SSG would have come. So, I want to thank God for allowing you to listen to the word of elders and for honoring me. And because you honored me by staying, the Lord will also bless you. Alága Jégúnlẹ̀ ẹgbẹ́ náà.
Alága Àjẹgúnlẹ̀, má bínú, èmi Ọlọ́run mọ̀ rántí àwọn tó dúró tì mí gbẹgbẹgbẹ nìyẹn, ẹ má bínú.
Ọbẹ̀ tàbá yẹn. Torí èmi ojú pé kí n lọ ra spare parts. Thank you very much. Ẹ fún àtẹwọ́, wọn ti gbé 100,000 lẹ̀. Wọ́n ẹ ti gbé lẹ̀. Ok o, ok, àbúrò pupa. Thank you very much. Now, Gangari Ale ti sọ, but àyàbá ni. Àwa sì ṣẹ̀fẹ̀ welcome SSG sí ìpàdé yìí, sí ètò yìí. Àbúrò wa ni ó sì ti di ọ̀gá wa. Bó ṣe yẹ kí ayé ọmọ rí ni ẹ. Tó o bá wò sùsù tí àbúrò rẹ bá di ọ̀gá ẹ, kí ló ṣẹlẹ̀ orí ẹ? Ẹ ó ṣoore àbí ó ṣoore ni ẹ. Ó ṣoore ni ẹ.
Màálù mi, àbúrò mi, ó jẹ́ SSG lénìí, báwo ni inú mi ò sí ní dùn? Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, káti àkọ́kọ́ dúpẹ́ pé yes, ọmọ Òṣogbo di SSG. À ń tí ń bá bọ̀, à ń tí ń bá bọ̀. Gómìnà ọ̀nà ṣẹlẹ̀ ńjọ́ kan. Yóò ṣẹlẹ̀ ńjọ́ kan. Ọmọ Òṣogbo di gómìnà. A ti gba káfíńtà, a ti gbà 1991, Òṣogbo gba káfíńtà. Gómìnà níjọ́ kan láìpẹ́ jìnnà, ọmọ Òṣogbo yóò jẹ gómìnà. So the SSG want to welcome you to this function, and we believe that you have seen it is alumni. Just be ready to donate to the Alumni Association. Orí gómìnà kún o tí àwọn alumni fẹ́ bá yín fá díẹ̀ mbẹ́. Ṣe mọ̀ pé bí gbogbo ìpínlẹ̀ ìṣeré sìn kò dáa tó, kó bá tó àkànṣe. Once again, let's put our hands together for the SSG. Thank you for coming. Teslim, tá a máa ń pè ní Tẹ̀sí, bíbí ire, àlàyé, bàbá orúkọ tó lọ. And these are the ones who are going to keep it up. Our prayer is that ibi tí bàbá ò lè dé, tí ò lè gbóṣogbo dé, ẹ̀yin ó gbóṣogbo kọjá bẹ̀. Níta wá ṣe gbà lẹ́nìí, ètò kù prof. Okay. Tẹ́ bá wojú owó gbé wa, list of award recipients. Award recipients. Ṣé wà ní award yẹn sì sìn yàtọ̀? Okay. Fundraising lọ́kàn báyìí. Àwọn tọ́lọ̀ ń fún ní agbára. Kábíyèsí, mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ pé ìkánú àwọn ọmọ yín ní ìlú Amẹ́ríkà ó ti jẹ́ kí alert ó dún sí àpò Alumni Association. Orúkọ rẹ̀ ní Alhaji Musa Ajílẹ̀yẹ Bello. Tó dún yẹn, wọn ò sí bí báyìí. 1 million ló ti fi lẹ̀. Ariwo yẹn ò tó o. So, ìyẹn fi hàn pé gbogbo ata bá máa gbawọ́ sáwo lé ní ká make sure pé bá àkọjẹ́ àsùnwọ̀n ẹ́ àkọjẹ́ ó ti yé mi. Ṣé ẹ mọ̀ pé mo sọ kankan fún ilẹ̀ kan onígbà tí kábíyèsí bá ti dé ní aago 10 lù. Aṣíwájú akínyìn ẹ káàbọ̀, mo ti fẹ́ wá kíyìn but pàtẹ́ ń bá bàbá sọ̀rọ̀ ni wọ́n mo kí sà. Yes sir. Ọ̀gá mi ní spare parts, mo lè má rí rí o, mo lè má mọ̀ yín tó bẹ́ẹ̀. But okay. Mo ti mú wá mọ̀ yín lẹ́yìn, mi ò mọ̀ yín tẹ́lẹ̀. Wọ́n pé mi ò rí rí gan. Torí kí mi ò kàn wá sí spare parts kí n ra bátìrì tí mo bá fẹ́ rà sínú mọ́tò àbí kí n ra part kan mo lọ tèmi yẹn.
Àwọn ti mọ̀ ẹ́ sìn. Nígbà mo tó ti wá mọ orúkọ yín, Alhaji Kamarudin Azeez, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá ń fún ọ látẹ́wọ́, wọ́n ti gbé nǹkan lẹ̀. Wọ́n ti gbé nǹkan lẹ̀, ẹ fún ọ látẹ́wọ́ náà. Ẹ máa kọ́ lẹ̀ o. 1 million kan, 100,000 kan. Mi ò sọ pé ẹ má kọ́, torí ẹ máa kọ́ lẹ̀ ní mo sọ. Alhaji Kamarudin Azeez, tó tó wọn rèé o. Kí la ti pe alert wọn ni ẹjọ́ máa ró mẹ́ẹ̀ tó ₦50,000. Ẹ máa bá ń súnmọ́ Castro, ẹ bá ń súnmọ́ wọn. Ọ̀rẹ́ mi, ẹ lọ fi etí kò wọ́n létí, ẹ fẹnu kò wọ́n létí kí wọ́n sọ nǹkan, kí wọ́n já nǹkan lẹ̀. Wọ́n ti times two àbí times two eléyìí, ètò ìmú wọ̀ ẹ̀ times two ní àbí. Wọ́n ti mú envelope wọn rèé o, tó tó ẹhẹ́n kọ́ máa bọ́ bẹ́ẹ̀ yẹn. Thank you very much. Baba Castro, ẹ ṣe pọ̀ o. Prof da ẹ tó ara wa ti lọ nu. Professor, àwọn màá gbowó lọ́wọ́ wọn, màá pa alumni. Ẹ sọ fún Professor Hakeem Lasisi, wọ́n fowó lẹ̀, wọ́n fowó lẹ̀ o. Ẹ sọ fún wọn, ẹ ní wọ́n bá ń sọ̀rọ̀. Yà Sister Ṣadé fún brother ẹ, torí èmi ni bàbá Lasisi kọ́kọ́ bí kó tó bí gbogbo yín. Ẹ lọ ronú sí kẹgbẹ́ ìkànlẹ̀. The Lord will continue to bless you. Where do we go next? Ah, Nawair-ud-Deen, ṣé ẹ fẹ́ support bàbá? Ẹ mi ò gbowó lọ́wọ́ bàbá Chief Imam. Bàtà yìí tí bàbá tẹ̀lé bàbá wa. Ẹ sọ nǹkan, ẹ sọ nǹkan, ẹ sọ nǹkan. Wo, ẹ lọ bá mi gbà á. Ìwọ jókòó jẹ iṣẹ́ rẹ ò débẹ̀ yẹn. Lọ síbẹ̀ yẹn. Ẹ bá sọ pé tekbir. Ẹ tún bá sọ pé tekbir. Ẹ bá dìde dúró, ẹ bá dìde dúró fún bàbá. Alumni, alumni. Ah, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin fi hàn, bàbá fi nǹkan kan hàn sí pé àwọn ni Nawair-ud-Deen lóòótọ́. 100,000. Bàbá yóò máa dá fún sáà o. Tekbir. Wọ́n kàn ní kí n kàn já bẹ̀yẹn ni pé bàbá ká fi bàbá lẹ̀, bàtà àwọn supporters bàbá kí n lọ́ wọn lọ́wọ́ kí n gba nǹkan. Àṣé bàbá ti múra wọn tẹ́lẹ̀. Bàbá, ẹ pẹ́ fún wa o. Where do we go next? Eh? Bó ni ká tún lọ, bó ni ká tún lọ? Okay, there are a number of awardees. A dọ́dọ̀ SSG o, ẹ má sọ pé àti mi ò tí ì fi wọ́n lẹ̀ o. Four awards. Thank you very much. A bọ̀ sọ ẹnu award, but Ṣé mọ̀ pé àkókò òṣèlú la wà yìí? Gàngàrí àti lọ, campaign náà ni campaign yóò ṣe é ṣe, Ọlọ́run jò ṣe é ṣe. SSG náà ti ń sọ pé ọ̀gá àwọn ti ń retí àwọn o. Wọ́n á ń jáde lọ, ẹ máa lọ, ẹ máa bọ̀ rí. Tí wọ́n bí ire, a fẹ́ ké sí SSG kó tiẹ̀ bá wa sọ̀rọ̀. Alert lè dún o, bí o sì tí ì dún náà yóò ṣàpèjúwe. Yóò dún à bí ọ̀bá dún lẹ́nu yóò dún lọ́la. Ẹ má wọrí, ó ti fi mo ti ń gbọ́ pé ó lè má dún lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé a sọ pé governor tí fún un láṣẹ, so you can understand that. Please put your hands together and as we welcome the secretary to the government of Osun State, Alhaji Teslim Bibire Igbalaye.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run rẹ̀. My baba, our baba, please, if I normally as a government official, I'm supposed to speak in English, but I believe it will be an aberration for me to speak in English when Baba is on stage. So, pardon me to speak in Yoruba. Mo kí kábíyèsí. Ẹ lòlẹ̀ gbọ́ bàbá. Kábíyèsí ló lùlù. Ìlú ló ní kábíyèsí rẹ̀. Bàbá, mo kí lẹ́ẹ̀kan sí i. Ìgbà yín tó tù wá lára yìí, Ọlọ́run ní ìbàjẹ́. Mo kí bàbá mi, ìyá aṣíwájú, bàbá Àṣìpà and aṣíwájú of Òṣogbo land. Bàbá àgbà mi, mo kí yín. Mo kí the chairman of the occasion. Wọ́n dà pé olórí jẹ́ fún mi láàfin náà nìyẹn o. Gbogbo ìyá mi, olórí, mo kí ẹkú tọ́jú wa, ẹkú tọ́jú wa wá. Torí bàbá orí kílẹ̀ tó wà bàbá ṣáà yí ẹ̀kọ́ sí i. Ẹ ṣe kẹ́ ẹkú tọ́jú wa wá. Mo dẹ̀ kí wọ́n olórí yìí náà. Mo kí alága àdúgbò. Mo dẹ̀ kí wọ́n bá wọn lọ. Mo kí ẹ̀yin wa. Ẹ̀yin bàbá, mo kí gbogbo àwa àlùmọ́ ẹ̀, gbogbo ẹ̀yin bàbá wa tó wà lóko, mo kí wọ́n wà lóko gbogbo wa. Gẹ́gẹ́ bí ìkejì mi sọ, Alhaji Gàgà ní ẹlẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, mo kàn fẹ́ tọrọ àforíjì díẹ̀ wọ́n bí àwọn ọmọ ọmọ torí pé ọ̀nà torí ọ̀nà pọ̀ fún gómìnà lẹ́nu. Ìfọ̀ àti mo ṣe ń bá ti kúrò báyìí, mo fẹ́ lọ bá wọn nílé ogbó ni, torí wọ́n wà ní official engagement kan bẹ̀, but àwọn ló sáré gbọ́ ni wọ́n pé kí n wá represent àwọn. So kì í ṣe pé bóyá àfojúdi iṣẹ́ ìjọba náà ni wọ́n lọ sí. Wọ́n á kí gbogbo rí. Ó tó wà ní lórí tí Alhaji Ẹ̀gbẹ́dẹ́ àṣọlẹ̀ kan bó ṣe ní wọ́n sọ̀rọ̀, but mo fẹ́ fi dá lójú lè ní pé nínú ìjọba wa, education jẹ́ one of the cardinal points agenda gómìnà tí mo lè wọ́n fi dá ní wípé nígbà tí àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí máa rúùlù àwọn ìpínlẹ̀ sí gbogbo àwọn nǹkan sọ nígbà tá a campaign, gẹ́gẹ́ bí ara ìsọ̀lẹ̀ kan náà tó fi dá lójú pé school tí a wà níbẹ̀ lónìí, pẹ̀lú ògbọ́n náà ló wà nínú àwọn tí a mọ̀ sí. Tí ìbá tẹ̀ káàbà tẹ̀lé sí tẹ́lẹ̀ dandan pé aláṣẹ torí bàbá mi fi yé mi lẹ́yìn wípé nígbà tí mo wà ní alága tí àwọn wà ní ibi ìlú wọn wà.
School bíi ní kábíyèsí wà tí wọ́n fi lọ jẹ LGA secretary nígbà tí a fi wọ́n ṣe LGA secretary náà yẹn. Àwọn kọ́lá fi ibi sí náà èmi kọ́ gómìnà ló fi sí náà wọ̀. Tí àbá tẹ̀lé tẹ́lẹ̀, ṣùgbọ́n tí bàbá tó rán mi létí ní ìsìn dandan ni pé ká ṣe. Bàbá mi rò pé èmi náà fún mi dánilójú, èmi fi dánilójú lẹ́nu wípé lágbára náà tí a bá ti fẹ́ mú àwọn school. Lóòótọ́ ó yẹ kí n sọ pé má bá 100 days abẹ́ ṣe lọ́dọ̀ máa ṣe 100 days láìpẹ́ yìí. Ó wà lára àwọn school sáfẹ́ mú, ṣùgbọ́n ti mú school sáfẹ́ ní ìdẹ̀rọ̀ pé bí ìwà ń bẹ, ṣùgbọ́n ká fẹ́ ṣe one year anniversary àti àwọn ọ̀kọ́ sáfẹ́ ṣe fún fẹ́ fi dánilójú lẹ́nu lọ́wọ́ wípé ilé ìwé yìí máa wà nínú àwọn tí a máa mú tí a fi ṣe. Ká ní mo ti mọ̀ tẹ́lẹ̀ ní bàbá, ó ṣeé ṣe. Wọ́n mo ṣe bá sọ̀rọ̀ báyìí, wọ́n ti fún àwọn contractor yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ Monday láwọn schools yẹn, láwọn amú school kọ̀ọ̀kan ní each local government láti renovate ẹ̀, láti equip ẹ̀ fún 100 days. But lágbára Ọlọ́run, láìpẹ́ láì jẹ́ wọn máa kàn bí ìlú Ọlọ́run. Mo kí wa kú ọdún gbogbo àwa àlùmọ́ ilé ìwé yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Pápá jùlọ lórí pẹ̀lú ẹgbẹ́ wa Paul ọdún ọdún gbádùn rárá bí wọ́n ti ní tí ìṣòro báyìí ní wọ́n ti sọ̀rọ̀ ní wọ́n ti sọ̀rọ̀ ní wọ́n ti sọ̀rọ̀ wọn. Bàbá aṣáájú kò sọ̀rọ̀ pé arákùnrin tí wọ́n fún mi labábì ọ̀rọ̀ ní labábì ẹ kú ìgbìyànjú. Lágbára náà á sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gẹ́gẹ́ bí àṣà ìjọba wa tó wà níta, ti gómìnà wa Sẹ́nitọ́ Adémọ́lá Jackson náà ní Adeleke. Màá ilé gómìnà rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Òṣogbo. Bàbá gómìnà wa fẹ́ràn tó bá ti jẹ́ ọ̀rọ̀ Òṣogbo, pápá jùlọ tó bá ti gbọ́ pé ó ní owó ọ̀rọ̀ wa kábíyèsí ní, torí pé ọmọ ni wọ́n jẹ́ sí ọ̀rọ̀ kábíyèsí. Bàbá ni ọba gómìnà. So mo lè fẹ́ fi dá ẹ̀yìn àdúgbò lójú wípé tó bá dé ilé igbó, màá kí gómìnà wọn yẹ, màá lè sọ pé kí wọ́n fún, màá tà láti bá wọn sọ̀rọ̀ kí iye tí wọ́n á donate fún alumni. Iṣẹ́ kékeré o, owó ńlá ni wọ́n ṣètò pé láti ìbọn kábíyèsí dandan ni pé bàbá wa ní interest lórí ẹ̀ fún ẹja tó ọ̀pá lè lọ. Màá ṣe ìyẹn ní alẹ́ yìí, máa dọ́dọ̀ wọn, màá dẹ̀ fún Professor Yàrá ní àbọ̀ títí àárọ̀ ọ̀la àwọn ẹ̀ṣọ́ yìí. Then láti wá gbàjáde, nínú màá sáyìn rẹ̀, nínú màá ti fáìlì rẹ̀ tó ẹ fọkànbalẹ̀, láìpẹ́ láì jìnnà yóò tẹ̀wọ́ ní. Mo dúpẹ́ lọ́wọ́ ní kábíyèsí, ẹ̀sìn wọn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìgbìmọ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi náà. Ẹ̀sìn wọn lẹ́yìn. Sọ̀rọ̀ sọ̀rọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ńlá yín, ẹ̀sìn mo dúpẹ́ kábíyèsí.
Máa yan Ọlọ́run lógo ni. Ṣé wàá pé àti pé dárúkọ mi gan ọ̀nba lẹ́rù? But bó ṣe yẹ kó rí náà nìyẹn, the Lord will honour you. Bó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Ẹ jẹ́ á máa support ìlú wa. Ẹ jẹ́ á máa support. Bàbá nìyẹn, you can't be everywhere. We have to support this town. We have to support this city.
Ẹ jọ̀wọ́ dà pé mo bàbá yẹn lọ. Nígbà tí gómìnà bá ṣe tiẹ̀ náà, èmi náà gẹ́gẹ́ bí ọmọ onílùú, dandan ni pé mo láti tèmi náà. Ẹ jẹ́ fún mi ní àkáǹtì yìí sí, èmi náà donate 100,000 naira.
Ọ̀dà bó ṣe torí ìbá padà síbẹ̀ ni. Kí wọ́n tó lọ ìbá padà síbẹ̀, wọ́n kàn fẹ́ kí atẹ́gùn ọ̀fẹ́ sí in between him and governor. Tiwantiwa ni now. Thank you very much. God bless you. Lẹ́ẹ̀kan sí, ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ. Kò tí àbúrò wa ni, ọ̀gá wa ni, kò tí lo 2 months lórí àlééfà. Náà máa send kan tó bá ti dún tó, wàá sì di kẹgbọ́. Ó ti tó, ẹ pàtẹ́wọ́ fún ẹ lẹ́ẹ̀kan sí. Tó wọ́n ṣe lè wá because in view of all this crowded schedule, it means pé ó fi Òṣogbo sọ́kàn.
Ó fi sùkúù yìí sọ́kàn, sùkúù tí bàbá rẹ̀ ti ṣe gbajúmọ̀, Ọlọ́run tó gbàdúrà, ó fi sọ́kàn. Sùkúù tí bàbá rẹ̀ àgbà Wálé Lásìsì jẹ́ first, call him prime minister, I don't mind. If you call him prime minister, I don't mind. Principal. So ẹ jẹ́ ká máa ṣe báyẹn. Gbogbo àwa tá a bá dúró dáradára lóṣogbo, kò sẹ́ni tó lè yàn wá jẹ o. Àwọn ọmọ Òṣogbo tá a bá dúró dáradára níbi tó yẹ ká dúró sí, kò sẹ́ni tó lè yàn wá jẹ. So ẹ já take notice of that. Lóde ìsìn Ìbàdàn, tó o bá jọmọ Ìbàdàn, o lè má di gómìnà. Ẹ̀kọ̀ọ̀kan wọ́n lè tì sí Ògbómọ̀ṣọ́. Bàtà bá pa Ọlọ́run dá àti Òṣogbo, election wa pọ̀, tá a bá papọ̀, tá a bá ní ibi tá à ń lọ ní, ẹni tí ó mú wa yóò gbìyànjú, yóò sáré díẹ̀ o. So let us unite. Let us unite. The Lord will bless us. Nǹkan méjì mẹ́ta kan la fẹ́ ṣe sí a fẹ́ alumni fún àwọn award. Anytime tí SSG bá ṣe tán, ẹ lè máa lọ. Award Engineer Sheriff Adéyẹmí tí Dr. Sikiru Adétọ̀nà Adétòrò àti Alhaja Rashidat Adétòrò Adéyẹmọ tí wọ́n ń ṣojú. Bó wọ́n wà. Have a citation of the citation lórí award recipient. Let somebody come and read it. Okay. Just two. Wọ́n ló ti wọlé o. Wọ́n ní SSG. Wọ́n ti kà sí wa ní alumni àbí wọ́n ti kà sí wa. Okay. Thank you very much. Ó ti dún tó. The Lord God will continue to bless you. Engineer Sheriff Adeyemi, we would want you to stand here so that everybody can see you. Who is to deliver the citation on and assist the chair, professor is we want to do award. Please, I mean, the award should be brief. Well, the citations should be brief, two paragraphs. Because time is not on our side, I want you to start delivering the citation. Very brief. And then before he goes,
I want to stand on the existing protocol. Engineer Sheriff Adeyemi was born to the family of Usamat Adeyemi of Oriaye Compound, Owope Osogbo. He attended NUD Primary School, Gbomi, Okebale, Osogbo for his elementary education, and NUD Grammar School, Okebale, Osogbo for his post-secondary education. For his higher education, he attended Yaba College of Technology for Electrical Electronics Engineering between 1992 and 1993. After his compulsory NYSC, he worked briefly in Abuja. After that, he left the shore of Nigeria for United Kingdom. And after arriving United Kingdom, he pursued Bachelor of Engineering at the University of East London in data communication between 2010 and 2013. He didn't stop there. He still attended the University of East London for master degree program in data communication. Presently, Engineer Adeyemi is a postgraduate student in cloud computing and architecture at California Institute of Technology, USA.
For over 20 years that Engineer Adeyemi left this country, there was no year that Engineer Sheriff his fatherland. As we speak, Engineer Adeyemi is the director of Glow Riot Telecommunications Limited. I have the honor of presenting Engineer Adeyemi this golden award.
We will call on the SSG to do the presentation, and then he can say goodbye to us. Again, a tún tè wọ́n mọ́lẹ̀ díẹ̀ sí ni. Àgbà ti ń dé o, àgbà ti ń dé.
NAWAIR-UD-DEEN Grammar School, Osogbo, Nigeria, Golden Alumni Merit Award presented to Engineer Sheriff Adeyemi, awarded to you in due recognition of your contributions to the development of NAWAIR-UD-DEEN Grammar School, Oke-Baale, Osogbo, as an alumnus. Presented on the 21st, 2023, during the first ALUMNI DAY fundraising and award ceremony. Congratulations.
Barrister Kunle Sobaloju, Pastor Babatunde Lasisi, you are the pastor? Okay. Kindly stand there. We do citation, brief citation. Ẹ máa ń rí jìnnà o. Citation. Barrister Kunle Sobaloju, citation. Citation. Okay. What can you say about him? Eh? Hussein, just say it.
Well, Barrister Kunle Sobaloju is one of our pride as an alumnus of this school, great school. Back then, okay. Barrister Kunle Sobaloju, like I said, is one of our pride. Yeah, and is a very good son to Mama Olayin. Yes, he was to be here this afternoon, but for unforeseen circumstances, he called me yesterday that he wanted to become a vendor, don't come because he was far away, not very close to this place. So we appreciate him. He has been very good partner of the project, NUD project, and it's convey our message to him that we really appreciate him day, anytime. And that's really the reason why we are honoring him with this award. Thank you very much. And congratulations for representing A very great icon, lawyer for that matter. Thank you very much.
I'll call on my presentation. Just give it to the Mama. Interesting. Ẹ jọ̀ọ́. Interesting. Ẹ jọ̀ọ́, ẹ bá bọ́ sí bíbá díẹ̀. Ẹ má bínú mọ́ pé à ń da 80 octogenarian láàmú gbogbo ẹ̀ kó lè bá a dá náà ni. Give it to her, she will present it. Since it's the man, ẹ sábà ẹgbẹ́ wọn lọ. Present.
Golden Alumni US Merit Award presented to Barrister Kunle Sobaloju. Awards to you in due recognition of your immense contribution to the development of MUD Grammar School, Oke-Baale Osogbo, as an alumnus. Presented on the 21st January 2023 during the first Alumni Day fundraising ceremony. Congratulations, Pastor.
Announcing the arrival of the OPU National President, retired Justice Mashood Adekunle Adeigbe. I think he came with the wife. Okay, can we put our hands together for Mrs. Adeigbe too? Thank you for coming. God bless you. Ẹ kú ọ̀rọ̀ yìí. Alhaja Jemilat Ajisafe, standing in for Alhaji Fatai Abidemi Oyedele Diekola. Ẹ káàbọ̀. Thank you very much for coming. I will invite Alhaja Lateef Adejumo to step forward. Those of you who are designing the let's get them ready. Alhaja Latifat Adejumo. Saying, I represent. Okay. Where is the citation? I see one of them.
I will say this to motivate our students. When we look at the categories award that the committee narrowed down to give out, they are in three categories. Sorry. Sorry, sir. The first category we tag Alumni Merit Award. And within this category of Alumni Merit Award, carefully we selected two female of alumni members and two males. The two males that we selected were those that are for you to just pass through this institution. Now, you may pass through this institution that you are determined to be based on your commitment and dedication.
So this is the message we are passing across. Another Latifa here, back then in the 80s, was one of the brilliant mathematics students, a third member of ALUMNI ASSOCIATION of this great school. She financial and she facilitated the project, the NUD project, the NUD project that is the commandate of the ALUMNI ASSOCIATION. So on this note, the committee felt is quite necessary and important to honor Alhaja Latifat Adejumo. Congratulations, Alhaja. Thank you.
Let me invite Asiwaju to please step forward and present to this.
NAWAIR-UD-DEEN GRAMMAR SCHOOL ALUMNI ASSOCIATION Merit Award. This merit award presented to Alhaja Latifat Adejumo. Awarded to her in recognition of her immense contribution by Osogbo as